Ẹ kú dédé àsìkò yìí ó ní gbogbo ibikíbi tẹ bá ti ń gbọ́ mi. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Ẹ ṣé o, a dúpẹ́ o. A kí gbogbo yín látòkè délẹ̀ láì yọ ẹnìkan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín o. Ọ̀rọ̀ ìyànjú ni o, tó lè ṣe gbogbo wa láǹfààní, àti èmi náà tí mò ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìyànjú ni, èmi ni mo kàn mú wá. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ láti bá àwa obìnrin sọ̀rọ̀, nítorí kò sí bá ṣe lè gbé etí kúrò àbí gbé ojú kúrò bíi pé kò ṣe ó ṣe ohun tó ń ṣẹlẹ̀ tá à ń rí ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, even ìwé mímọ́ gan sọ, ó ní yára láti gbọ́rọ̀ ṣùgbọ́n lọ́ra láti fèsì, especially ọ̀rọ̀ tí wọ́n gan fúnra rẹ̀ tó fetí ẹ̀ gbọ́ tí kò ní tó ò ríbi tí ó ń fi orí lọ. O gbọ́dọ̀ ṣọ́ bó ṣe máa gbé ẹnu sí. Nítorí ẹ̀, èèyàn gbọ́dọ̀ wà careful. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwa obìnrin, eléyìí general ní títí débi èmi tí mo jókòó. Ẹ jẹ́ kí àwa obìnrin, ẹ jẹ́ ká máa kíyèsára. Ẹ jẹ́ ká máa kíyèsára o. Ìdá ìyàwó lé àbí ẹni tí ò tí ì ní ọkọ. Torí tá a bá ń sọ̀rọ̀ tá à ní ẹni tí ò tí ì lọ́kọ, tí ò ì marry nìkan, ó ṣeé ṣe kó jẹ́ pé à ń ṣe error ni. Torí tá a bá rí ẹni tó jẹ́ ìyàwó ilé tóun náà tún ṣì ń dán gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wò, ó gbọ́dọ̀ wà careful. Nítorí kíni? Nítorí ayé ta wà yìí ni. Ẹ jẹ́ kí àwa obìnrin, ẹ jẹ́ ká máa kíyèsára. Èyí tí ìfẹ́ tó ń gbé àwa obìnrin ṣubú, ó yẹ kó ti tó gẹ́. Ṣe mórí ètò Agbami Ìfẹ́ la wà. Tí a bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ débẹ̀, ó ṣeé ṣe kó má tí ì ṣe mọ̀, kó má kún ojú òṣùwọ̀n. Nítorí pé kí ni, tá bá ríbi tó yẹ ká ti check ara wa, tá a bá sọ, ó ṣeé ṣe kó má balance. Kò ká sọ kọ́kàn kó kúrò ńbẹ̀. Òun ni ètò yìí, òun ló bá dé lórí òtítọ́ ni. Ẹ jẹ́ kí àwọn obìnrin, ẹ jẹ́ ká máa kíyèsára. Ẹ má jẹ́ ká ìfẹ́ kó máa bù wá lójú. Nítorí ayé ta wà yìí ni o. Ayé ta wà yìí nísìnyí, ó ti di ayé ọ̀làjú sódì. Kí ló dẹ̀ fà á tó fi di ayé ọ̀làjú sódì? Nítorí pé kí ni, oríṣiríṣi òmìnira tá ti gbà lórí gbogbo ohun tá à ń struggle fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kéèyàn tiẹ̀ tó sọ pé òun rí fóònù, òun fóònù, ah, iṣẹ́ ni, owó nìyẹn lọ́tọ̀. Láàárín ibi tẹ́jọ́ wà gan síra wọn, ìlú tẹ́jọ́ wà, bill á ti gun orí ẹ̀. Ká wá sọ pé international to international, ìyẹn náà owó rẹpẹtẹ ló máa mú wá. Nígbà tó tún yá, wọ́n tún fi dẹ̀ wá lọ́rùn, ó tún bọ́ sórí káàdì. Káàdì nìyẹn, a tún lo káàdì, a tún lo káàdì, a tún lo káàdì, a tún lo káàdì o. Ìgbà tó yá, wọ́n tún da káàdì pọ̀ mọ́ láìka. Àwọn tó gba ọ̀nà láìka, wọ́n gbà. Àwọn tó tún sì dúró lórí káàdì náà, wọ́n dúró. Kì í ṣe pé kò tí ì sí káàdì náà, ó sì wà o, ṣùgbọ́n kí ni ayé ti tún ṣe? Kí ni ayé ti exploit? Internet ti ṣe kí ni, ó ti tún go to another level. So therefore, technology ó ti ṣe kí ni, ó ti go to another level. So nísìnyí, lórí íńtánẹ́ẹ̀tì ni o, lórí fóònù ni o, wọ́n tún gbé wá, ó tún di pé a tún rí fóònù ń lò. Fóònù yẹn wá tún wá ṣe kí ni, wọ́n kọ́kọ́ restrict ẹ̀gbà tó yá, mobile yẹn ó wá pọ̀ gan, tó jẹ́ pé kódà kó jẹ́ pé village ló ń gbé, níwọ̀nba ìgbà tí ó bá tilẹ̀ afford ẹ̀, wà ní mobile phone tiẹ̀.
Kò yọ ẹ́ sílẹ̀. Ibikíbi tí ènìyàn bá wà, níbi tí technology dé lónìí, kò yọ ẹnì kankan sílẹ̀. Nǹkan tó lè yọ ẹni tó bá wà ní àwọn bíi remote area, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó lè yọ wọ́n sílẹ̀ òun ni internet, of which tí technology pàápàá tó ti ń ṣe kí ni, tó ti ń move fast, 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 so fast nowadays, tó yẹ pé ó máa dé level kan, mi ò rò pé a máa rí ìgbèríko kan tí internet ò ní débẹ̀. So ìyẹn la máa máa wò wípé ẹ̀gbọ́n náà, ayé ò máa dúró, bẹ́ẹ̀ ni technology ń sá eré tètè. So therefore, àwa èèyàn tá a dẹ̀ wà nínú ẹ̀, tó jẹ́ pé technology náà àwa ló ń ṣe fún, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ wà careful. Wọ́n àwa la fẹ́ máa lò ó, òun kọ́ ló gbọ́dọ̀ máa lò wá. Ẹni a dẹ̀ tún mọ̀ ọ́ lò jura wa lọ, a ní ìmọ̀ ẹ̀ jura wa lọ. Ìyẹn gan la ṣe gbọ́dọ̀ wà careful. Nǹkan mi lè wà lórí fóònù ẹlòmíì, á máa lo fóònù, kò dẹ̀ ní rí, ṣùgbọ́n ẹni tó tún ní ìmọ̀ lórí technology jù lọ, tó bá wo fóònù ẹ̀ báyìí, ó ti rí. Ìyẹn la ṣe gbọ́dọ̀ wà extremely careful as obìnrin, nítorí pé ayé technology òun la wà. Technology yẹn ó favour gbogbo olúkálukú, ṣùgbọ́n ẹ máa rántí pé kò tún favour àwa obìnrin níbì kan, nítorí pé tí a bá ń ya àwòrán ara wa, a gbọ́dọ̀ wà careful. Ẹni tí o bá tún bá lò tẹ́jọ wà, tó bá nísìnyí, obìnrin tó yẹ pé o ò tí ì lọ́kọ, obviously ó ṣáà máa search náà ni títí dìgbà tó máa fi sọ pé yes, eléyìí gangan lórí mú. So kò sẹ́ni tí ó lè sọ much nípa yẹn, torí pé obìnrin tí ò sí ní ilé ọkọ, obviously ọkùnrin kan náà ló yìí máa try. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ kí òye wa, ẹ jẹ́ kó máa pọ̀ ju ìfẹ́ lọ. Tí òye wa tó bá ń pọ̀ ju ìfẹ́ lọ, ibi tí ìkọsẹ̀ àbí ìṣubú bá ti fẹ́ dìde, ó ṣeé ṣe kó o tètè rí, nítorí pé níbi tí technology ń lọ nísìnyí, ó máa dé level kan tó jẹ́ pé àwọn kan á fẹ́ máa fowó rà á, pé tó bá ti lè rí nudity obìnrin yẹn kẹrẹ̀, tó máa gbé nudity ẹ̀ jáde báyìí, wọn ò ní gbé nudity ẹni tí ó jẹ́ pé kò lórúkọ jáde. Tó bá ti ń lórúkọ, o gbọ́dọ̀ wà careful, torí pé àìmọye nudity tá a máa ń rí lórí social media tí ò ní meaning sí wa. Bóyá èèyàn ló gbé jáde, bóyá òun ló gbé nǹkan ẹ̀ jáde, àwọn èèyàn á kàn wọ́n á scroll dànù kúrò ńbẹ̀ ni. Wọ́n á kàn sọ ebi tó bá dẹ̀ máa sọ̀rọ̀, á kàn sọ gbólóhùn kan sínú ayé ẹ̀ ńbẹ̀ pé á kọ sí orí comment fún, á kúrò ńbẹ̀. Ìyẹn ni pé kò lórúkọ tá a mọ̀. Ṣùgbọ́n ìwọ tó bá ti ń mọ̀, tó ti ní orúkọ, ó máa gbọ́dọ̀ ṣọ̀ṣe òun, torí pé kó tó débi tó ti lórúkọ yẹn, wàhálà máa pọ̀, akitiyan máa pọ̀, ìgbìyànjú máa pọ̀. Gbogbo yẹn ni a gbọ́dọ̀ máa rántí, torí bí èèyàn bá tiẹ̀ ní nudity ẹ lọ́wọ́, kò nílò ó dìgbà tó bá máa di owó ńlá fún un. Torí pé kí ni ṣe rí, wọ́n wà horizontal connected, east, west, north, south. Ẹni máa nílò ẹ̀ tó dẹ̀ máa gbé owó sílẹ̀ fún, toró mọ̀ pé tóun bá release ẹ̀, òun millions ni, owó rẹpẹtẹ lòun máa fi gbà. Ó dẹ̀ lè jẹ́ pé lórí nudity ẹ̀ yẹn, ó lè jẹ́ 1 million péré ni wọ́n gbé sílẹ̀ fún ẹni yẹn, òun dẹ̀ lè rí well over 10 million lórí ẹ̀, nítorí páyé technology la wà. Gbagagbagagbagagbaga, tó bá ti gbé wọbẹ̀ báyìí, íńtánẹ́ẹ̀tì ti gbé, Google ti gbé, ó ti rìn jìnnà, nítorí pé ẹni tó lórúkọ ni. Àwa lè máa wò ó ní angle pé àbí ẹnìkan ló ṣe kinní kan. Nígbà míì, ohun tí àwọn èèyàn máa jẹ kò jẹ́ kan gbó lè jẹ́ lòmíì entirely carelessly. Ẹni tó sì ní tó ń gbé pamọ́, tó ní tó ń gbé pamọ́, tí ò tó dẹ̀ jẹ́ pé ẹlòmíì ti mọ̀ pé òun ẹni yẹn ó ní nudity ẹni yẹn ní ọwọ́, á kàn máa bá aṣọ rẹ̀, á dẹ̀ máa ṣọ.
Títí tó máa fi rí opportunity àti ṣe kíni, nígbà tó bá send ẹ̀ tán, á dẹ̀ delete sending yẹn. Ó parí síbẹ̀ yẹn. Ó dẹ̀ máa, nígbà by the time tí kíní yẹn bá máa fi jáde, ẹni yẹn á máa wò pé ẹ̀gbọ́n náà, wọn ò máa ṣerú nǹkan báyìí. Ṣùgbọ́n ńkọ́, carelessly, ó lè jáde from ibi tí èèyàn ò tiẹ̀ fi ojú sí, àbí tí ò èmi ń sọ̀rọ̀ generally ni o, láti fi fún wa ọ̀rọ̀ ìyànjú ni. Ọ̀rọ̀ ìyànjú lèmi fi ń ṣe pé ká wà careful, nítorí gbà mí ibi tá à ń ronú sí, ó lè má rí, ó lè má tiẹ̀ jẹ́ ọ̀nà ọbẹ̀ rárá. Ṣùgbọ́n tá a bá wà careful, north ni o, south ni o, east ni o, west ni o, á wà blocked. Gbogbo avenue yẹn á ṣe kí ni? Á block. Nítorí pé kò sẹ́ni tó kọjá àdánwò, àdántọ́ ni ká má rè. Kò sẹ́ni tí ìfẹ́ ò lè gbé ṣubú. Kí Ọlọ́run Elédùmarè kó fún wa ní ìmọ̀ tí ò fi ní jẹ́ kí ìfẹ́ rí wa gbé ṣubú. Olórí àdúrà nìyẹn. Nígbà tí ṣubú yẹn bá ń bọ̀, kí ìmọ̀ tí Ọlọ́run fún wa kó ti lè tètè jẹ́ ká ṣe kí ni, ká ní foresight láti tètè rí. Àdúrà ni. Kò sẹ́ni tí ìfẹ́ ò lè gbé ṣubú, nítorí pé ìfẹ́ tẹ́rí yẹn, ó fọ́ lójú, ó lẹ plaster mójú, kò rí nǹkan kan. Nítorí ẹ̀ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣe easy láti ṣẹlẹ̀. Àwọn nǹkan bíi embarrassment bẹ́ẹ̀ yẹn, ó easy láti ṣẹlẹ̀ sí obìnrin. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú tá a mú wá pé ẹ jọ̀ọ́, agbami ìfẹ́ nìyí, àwa kàn máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú ni. A kì í personalize ọ̀rọ̀ wa lórí ẹnìkan, nítorí pé kí ni, àwa máa ń lo ọ̀rọ̀ ìyànjú wa láti fi ṣe ọgbọ́n ni. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní around ènìyàn, kéèyàn wo nǹkan náà, kó dẹ̀ wo èyí tó lè fi ṣe ọgbọ́n nínú ẹ̀, kó má fi yọ onítọ̀hún, nítorí pé kò sẹ́ni tó kọjá àdánwò. Àdántọ́ ni ká má rí. Ẹni tó rò pé ó lè gbé ẹ ṣubú gan, ó lè jẹ́ òun lè ṣú máa lò tó dẹ̀ máa gbónítọ̀hún ṣubú. Ọlọ́run má jẹ́ ká ríru ẹ̀. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú tá a mú wá lórí agbami ìfẹ́ pé kí àwa obìnrin, especially obìnrin tó ṣì ń search, ọkùnrin náà ló máa, no matter what, ọkùnrin ló máa bá get down. Ọkùnrin náà ló máa come your way láti, nítorí pé òun search ni. Ṣùgbọ́n ẹ wà careful. Ẹ jẹ́ kí antenna yín, ẹ jẹ́ kó ṣe kí ni, kó wide. Ẹ má fi gbogbo ara máa sọ pé "It's okay, maybe." Ẹ má trust too much. Kò sí bí onítọ̀hún ṣe lè present ara ẹ̀, èṣù lè lo anybody. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká máa wà careful àwa obìnrin, kí ìfẹ́ kó yé gbé wa ṣubú anyhow anyhow. Nítorí pé níbi tí technology ń lọ, bí ayé ṣe ń lọ yìí, obìnrin tó bá ní orúkọ tí ọwọ́ tó bá tọwọ́ àwọn tá à ń sọ yìí tó bá banú dìtì ẹ̀, wọ́n á fi make owó lára ẹ̀ játijàti níbi tí technology ń gbé wa lọ. Ẹ jọ̀wọ́, Ọlọ́run Elédùmarè, gbogbo ohun tí a ti fi àárọ̀ wa ṣe, ẹnìkan ò kàn ní wá kó kàn ṣọwọ́ báyìí kó wá fi bàjẹ́. Gbogbo eré tá à ń sá lónìí nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Ìpè ńgbà táwa bá lọ tán, àwọn náà tán, at least gbogbo struggleness èyí táwa ti ṣe yẹn, kí tiwọn kó ṣe kí ni, kó reduce, so that ibi tí wọ́n bá yí sí, tán bá ti ń tẹ button, kí ọ̀nà kó máa ṣí fún wọn. Kò ní sí pé bóyá nǹkan kan wà tó dúró láti embarrass wọn. Nítorí pé kí ni, gbogbo wa là ń gbàdúrà wípé gbogbo ìyà tá a jẹ, àwọn ọmọ wa wọn ò ní jẹrú ẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ ká máa fura, ẹ jẹ́ ká máa ṣọ́ọ̀ṣì àwa obìnrin. Nítorí pé kí ni, Tá bá ní ká wò, bóyá 60 to 70% ní o ratio yẹn o, only God knows. Àwọn ọkùnrin tó wà níta nísìn, àwọn tí wọ́n ní àánú obìnrin lójú, àwọn ló pọ̀ jù, nítorí wọ́n ti wò pé obìnrin ó ti èmi inú wọn, bóyá experience ẹ̀ pẹ̀lú obìnrin kò dánmọ́rán tó, kò ń ṣe ohun tó jẹ́ pé something to talk about or it's nothing to write about. Because of that, á dẹ̀ mú oró yẹn, á tún transfer sí obìnrin míì, á dẹ̀ fi pàṣán náà obìnrin, the next obìnrin tó bá tó come his way. Ìyẹn ò dáa. Irú ọkùnrin bẹ́ẹ̀, wọn ò ní lẹ̀ mọ́wájú orí. Àwọn gan ló máa ń show love jù, nítorí kán ba lè achieve aim wọn. Ẹ jẹ́ ká máa ṣọ́ṣe. Gbogbo wàhálà, gbogbo ìlàkàkà, gbogbo ẹ̀ yìí, ṣebí nítorí kí fọkànbalẹ̀ lè wà ní. Àní irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn obìnrin ò dẹ̀ lọ́kàn. Ẹni tó rí nudity ẹ̀ níta, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹlòmíì gan ṣẹ́rí strength á ní jura wa lọ, confidence á ní jura lọ. Obìnrin mi lè rí tán báyìí, kó ṣe kó dẹ̀ lọ bẹ́ẹ̀, torí pé kì í ṣe nǹkan tó expect. Heart attack, Ọlọ́run má jẹ́ àríru ẹ̀. Ẹ jẹ́ káwọn obìnrin, ẹ jẹ́ ká máa kíyèsára. And there's another thing tí mo tún observe ni wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, tí nǹkan bá ti ṣẹlẹ̀ tó ti gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, bá ṣe máa máa fi ẹnu sí, a gbọ́dọ̀ wà careful, torí mo rí wípé tí a bá explore, tá a bá ń lọ sí orí kíní gan ẹni YouTube ni o, tí a bá ń go deeper, deep, deeper, deep, deeper, ẹ rí wípé ṣé rí àwọn tí Ọlọ́run wá gbà fún rẹpẹtẹ lórí YouTube yìí, tí wọ́n tó jẹ́ pé at least níbi tí èmi ti search dé o, tí mo dẹ̀ mọ̀ pé everybody náà á ti come across ẹ̀, tó yẹ pé tí bá máa wo subscribers wọn, wọ́n ti wọ 1.7 million subscribers, 2.1 million subscribers, million subscribers, up, up like that. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn míì wà lórí 335,000 subscribers, 400 subscribers, 300 subscribers, 200 subscribers, 100 and something subscribers, and viewers wọn, àwọn míì nínú wọn, ó máa ń wọ millions. Kí ló dẹ̀ ń ṣe? Wọ́n ṣe tí wọ́n ní. They stay on their lane, they mind their own business. Ìmíì á máa fún wa ní awareness of how to do this, how to do that. Ìmíì á kàn máa fún wa ní oríṣiríṣi nípa lifestyle ẹ̀. Ìmíì á jẹ́ pé ó lè jẹ́ pé family something ni, but ṣe mọ̀, bá ṣe mọ̀ nípa íńtánẹ́ẹ̀tì, bá ṣe mọ̀ lò ó yàtọ̀. Bó bá ṣe mọ̀ lò sí, ó lè tètè explore, ó lè tètè lọ gan. Ìyẹn wà ná lórí YouTube, ó dẹ̀ wà bẹ́ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Bó bá ṣe mọ̀ lò sí, nítorí pé bóyá máa tag, bó ṣe máa key, tó jẹ́ pé wọ́n gbogbo fídíò ẹ̀ tó bá ti jù sí báyìí, gbogbo ibi tó ti máa lọ horizontal bẹ́ẹ̀ yẹn. So ó tún máa ń jẹ́ káwọn èèyàn tètè explore. We know that. But ẹni tó ṣì ń struggle, tó jẹ́ pé bóyá ó tiẹ̀ ṣì máa dúró pé kí kan wá bá òun ṣe ni o, àbí ọmọ ẹ̀ lóyún dúró, ó lè má tètè lọ bẹ́ẹ̀. Ó yìí lè máa, ìyẹn yìí lè máa ṣe báyìí díẹ̀ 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 díẹ̀. Ó síbẹ̀síbẹ̀ tó díẹ̀ díẹ̀, òun náà máa ní díjú now, because tá a bá wò ó, àwọn ọmọ wa àti àwọn tó tún jẹ́, they could be, tó tún jẹ́ adult náà bọ̀, tó jẹ́ pé ìlú yìí ni wọ́n bí wọn sí, tó bá wà lórí YouTube, bí wọ́n ṣe bí gbogbo kíní wọn, gbogbo videos wọn, tẹ́ bá wò ó, bó ṣe máa wà set up, everything, ẹ má ti mọ̀. Yàtọ̀ sí ẹni tó jẹ́ pé ṣáwa tán fi íńtánẹ́ẹ̀tì kọ́, tó jẹ́ pé àyẹ̀ṣẹ̀ wa ń kọ́ íńtánẹ́ẹ̀tì ní nílùú ọba, àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́, àwọn tí kínní náà, àwọn náà bẹ̀rẹ̀ sí ní kọ́. Ṣe mọ̀ pé kò lè dàbí bọ̀, síbẹ̀síbẹ̀ náà, àwọn náà wọ́n ń gbìyànjú.
Ìyẹn ló ṣe jẹ́ pé most of tá a bá wo láàrin àwa kìíní, díẹ̀díẹ̀ lẹ máa rí tó jẹ́ pé subscriber wọ mílíọ̀nù, díẹ̀díẹ̀ ni. But síbẹ̀síbẹ̀, at least Ọlọ́run sì gbà náà fún ẹ. Ẹni tó lóun bá dẹ̀ ti gbà fún, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó dúpẹ́ ni. Kò dìgbà téèyàn bá bàyàn jẹ́, kò dìgbà téèyàn bá bring èèyàn down kó tó débi tó ń lọ. Gbogbo wa la máa débi tá à ń lọ. Gbogbo wa pátápátá la máa débi tá à ń lọ. Kò dìgbà téèyàn bá bring you down, kò dìgbà téèyàn bá bà nǹkan jẹ́ rẹpẹtẹ, kò dìgbà téèyàn bá sọ ohun tí etí ò fẹ́ gbọ́ kéèyàn tó já viewers. Kò necessary, nítorí pé mo ti lọ sórí íńtánẹ́ẹ̀tì débẹ̀ ni, mo ti lọ sórí social media débẹ̀ ni, mo rí pé àwọn tọ́lọ́run really tọ́lọ́run gbà fún gidi gan, tó yẹ pé subscribers wọn ti wọ millions, viewers wọn, ah ah, wọ́n ti já scale jàtijàti rẹpẹtẹ. They are still on their lane. Àwọn nǹkan tó yẹ pé èèyàn máa múlò, tó máa fúnyàn lọ́gbọ́n, tó máa tún fúnyàn ní more awareness, téèyàn tún máa rí ẹ̀kọ́ kọ́ tó wà very very advantageous, very very. Òun ló máa bá pàdé lọ́dọ̀ wọn, and they are moving up. O ò lè débẹ̀ kó rí any controversy, any negativity, nope. Ọlọ́run dẹ̀ ń gbà fún wọn rẹpẹtẹ ń bẹ̀. Kí ló dé táwa náà ò lè rí wo yẹn ká fi wọ́n kó ṣàríkọ́ṣe, káwa náà go that line? Nǹkan tó bá mọ̀ pé ó mọ̀ ọ́ ṣe ní dáadáa, tó ti kọ́kọ́ wọ, tó ti fi wọ social media gbàgà báyìí, tó ti ń ṣe, wàá kàn máa exploit sí lórí ẹ̀ ní, wàá máa wá ìmọ̀ kún ìmọ̀, wàá máa develop ara ẹ lórí ẹ̀. Kò ṣe pé kó tún digress. Èmi ò believe nínú pé èèyàn máa já viewers nígbà téèyàn bá ń balẹ̀ jẹ́. Because ó máa ń backfire. But àwọn tí mò ń sọ yìí, they are on their lane. Wọ́n ní focus bàjẹ́. Tí wọ́n bá wà bẹ́ẹ̀ gan, èèyàn á mọ̀ pé yes, they are not there to intimidate anybody. They are just on their own. They mind their own business. They are just spreading and passing awareness and some other things that can be of good advantage to whoever comes to that channel. And millions viewers, millions subscribers. Why can't we be like that? Gbogbo wa la máa débẹ̀. Gbogbo wa lọ́lọ́run máa gbà fún lórí ọ̀rọ̀ social media yìí. Ẹ má jẹ́ ká máa digress gba ọ̀nà tí ó tọ́lọ́run ò rán wa. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ìfẹ́ àti sùúrù tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí. Ọlọ́run Elédùmarè yóò máa gbà fún gbogbo wa. Ẹ àwa lá máa wà, ẹ̀yin lá ó máa bá. Nígbà tá a bá tún máa wá, àbúrò ní ṣe ẹnikẹ́ni wa o. Ọlọ́run Elédùmarè á bá wa á dúró tì wá, máa tó lé wa, àbúrò ní ṣe wá o. Ọwọ́ tó ti ń lọ sókè kò ní padà re ilẹ̀ o. Ẹni tó ti ṣe wàhálà, tó ti ń gun àkàbà náà, ayé ò ní já, ayé ò ní já ẹ bọ́ sílẹ̀ o. Ayé ò ní já gbogbo wa bọ́ sílẹ̀. Ọ̀nà gbogbo wàhálà, ìdààmú ipe kó lè da, kó lè da yìí, Olúwa Elédùmarè ò ní jẹ́ ó lọ lórí asán. Ọlọ́run á gbà fún gbogbo wa o. Gbogbo ọ̀nà olúkálukú, ọ̀nà á là, ọkàn á balẹ̀. Gbogbo ọdún tí dáadáa tọ́lọ́run jẹ́ ti ṣe inú ayé ẹnì kankan wa, Olúwa ò ní jẹ́ àrídìbàjẹ́. Ọgbọ́n ìmòye tàdé máa fi ṣe tí gbogbo a máa fi máa lọ bó ṣe yẹ kó lọ, ọ̀run á gbà fún wa, gbélé wa lọ́wọ́, ọkàn á balẹ̀. Àbúrò ò ní ṣe wa, àbúrò ò ní ṣe àwọn ọmọ wa, àbúrò ò ní ṣe lé wa. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ o. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ó dìgbà.